Wá yọkù ò sẹ́yìn lọ́wọ́ á kàn wá níjọ́ tí wọ́n ti pa àwọn èèyàn wa rẹpẹtẹ ní ìlú Ìgàngàn. Ǹjẹ́ eré àwọn àáfàá wa kí wọ́n jáde? Ǹjẹ́ gbogbo mùsùlùmí jáde kí wọ́n ní rárá o, àní gbà o, àwọn Fúlàní sì lè máa pa wá? Lójú wọn, mùsùlùmí ọmọ ìyá wọn làwọn Fúlàní. Tí Fúlàní bá jẹ́ mùsùlùmí ọmọ ìyá yín, ṣé Ìsìláàmù ló ní kékeré máa pààyàn pakúpa? Ẹ ní ráwọn àáfàá wa kan kí wọ́n sọ̀rọ̀ dáa sọ pé rárá, alábòsí ni yín, ẹni ẹ̀kọ́ ní Ọlọ́run ò fẹ́rú èèyàn bẹ́ẹ̀, ẹni Ọlọ́run ò fẹ́. Ká wá lajúlẹ̀ kí gbogbo wàhálà Boko Haram yẹn kó wá délẹ̀ Yorùbá, ká má lè sùn, ká má lè wo. Ẹ wá wo ńgbà tí wọ́n flush wọn out nílùú Ìgàngàn báyìí, ẹ wá wo bóúnjẹ ṣe ń sùn wá bọ̀. Nígbà àwọn kinní níṣẹ́ Kogi kọ́ ni wàhálà ti ṣẹlẹ̀ àbí bó tiẹ̀ ní tán láwọn aráàlú Haúsá, ẹ̀sùn Sunday Igboho ó ti fáwọn lọ́tí mẹ́tọ̀ o, àwọn náà ní àwọn náà láwọn Yorùbá kù ń bẹ́ o.